Ọlọ́run, ẹ jẹ́ ó dàgbà o. Ah, mo jẹ́rìí ẹni tí mo ní kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde ò ní pera wọn ní number one níwájú Alhaji Àyìnlá Kollington. Ah, gbogbo ẹni tó bá ti fẹ́ tágbà òun ní rí àgbàfin. Èmi dẹ̀ mọ̀ pé Alhaji Wasiu Ayinde wọ́n fẹ́ tágbà, so wọn ò ní pera wọn number one níwájú Alhaji Àyìnlá Kollington níbo, kò sí nǹkan tó jọ rárá. Alhaji Wasiu Ayinde àpèrè number one níwájú Alhaji Àyìnlá Kollington. Ìdímú yẹn jìnnà sórí gan o. Ẹ má pa Wasiu Ayinde, ẹjọ́ tó lọ́hùn, ẹ jẹ́ ó dàgbà o. Ah, mo jẹ́rìí ẹni tí mo ní kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ẹlòmíì dẹ̀ rí á wò pé bí ẹ wọ́n sọ dáadáa lórí wọn, sọ dáadáa lórí wọn, kó wọn ò kí ẹ̀ ṣe rí gbogbo nǹkan yìí, ó máa ń kó bá ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Àwọn ọmọ tá a bí, ó máa ń kó bá ọjọ́ ọ̀la wọn ni o. Tá a bá hùwà ẹ̀dùn kíá pé mi ò kí àpé kí anybody sọ̀rọ̀ mi láì dáa, torí ìtumọ̀ nǹkan tírù yẹn túmọ̀ sí ni pé bí ìgbà téèyàn ń jẹ ayé tiẹ̀ mọ́ tàwọn ọmọ tí ò ronú pé tóun bá tiẹ̀ lọ tán, ta ló fẹ́ bá ń ṣàánú àwọn ọmọ òun? Kódà béèyàn bá tiẹ̀ jẹ́ pé èèyàn ló lówó jù, tó jẹ́ Mike Adenuga bíi Dangote, tó fi gbogbo ayé ayé sọ̀rọ̀, owó máa ń parẹ́, á wá ku èèyàn gbà mí. Èèyàn ni á wá ṣàánú èèyàn pé, ah, ọmọ lágbájá rè, ah, ọmọ tàmẹ̀dù rè, ah, bàbá ẹ̀ ò kì í ṣèyàn bẹ́ẹ̀ o, ìyá ò kì í ṣèyàn bẹ́ẹ̀ o. Ìyẹn tí bàbá ẹ̀ bá hùwà dáadáa sílẹ̀, ìyẹn tí màmá ẹ̀ bá hùwà dáadáa sílẹ̀. Téèyàn bá dẹ̀ wá tún wá lérò pé oògùn kan lòun ní tóun ti ṣe, àbájẹsára kan lòun ti ní tóun ti ṣe, kó ṣàánú àwọn ọmọ tó bí sẹ̀, kó dẹ̀ wò ó pé ayé yìí náà ni irọ́ mọ́. Béèyàn bá dẹ̀ tún jẹ́ onítìjú ẹ̀dá, mo fi pé ogun tó bá jẹ́ ìwàkiwà tó bá ń sọ pé ó ń hù, ó yẹ kó ṣe research náà, tó fi jẹ́ pé àwọn tá a jọ ń ṣiṣẹ́ kan náà àti ìrẹ́ yìí tí ò tí gbéná ojú mi rí inú wọn. Àwọn nǹkan bẹ́ẹ̀ èmi rí nídìí kan jẹ́ pé ó máa ń baṣẹ́ jẹ́ ni. Kò sí bí wọ́n ṣe lè ní customer tó nínú customer 10, tí wọ́n bá hot ẹnìkan nù wọn, ó kù mẹ́sàn-án ni kò lé, ó dẹ̀ yẹ kó máa lé. Àwọn àgbàlagbà sọ pé ẹni ẹlẹ́ni ló máa ń rí pàkọ́ ẹni, èèyàn fúnra rẹ̀ ò lè rí pàkọ́ ara ẹ̀. Èyí tí Alhaji Tajudeen Ìṣọ̀lá Àṣàdí Ṣòlè tí wọ́n sọ yẹn, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ fún mi, wọ́n dẹ̀ ṣáájú mi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Àwọn àti Alhaji Wasiu Ayinde yìí, gbogbo ọ̀nà jọ bẹ̀rẹ̀ nígbà náà lọ. N tẹ́mi ò mọ̀, ó possible káwọn mọ̀, àmọ́ ní ọjọ́ náà lọ́hùn tòótọ́, Ọlọ́run bá àánú òun ló fìṣọ́ ẹ̀ tó yọ mí kúrò nínú ewu yẹn jọ yẹn. Aṣọ aláṣọ wọn wọ̀ fún mi níjọ́ náà lọ́hùn láàrin àwọn èèyàn lórí pé mo fẹ́ joyè, mi ò fẹ́ joyè, tí mo gba lẹ́tà láti ọ̀dọ̀ kábíyèsí wa gbà náà lọ, kó lọ́ba kó forí jì wọ́n, kó bá tẹ́ wọn sáfẹ́ rẹ̀ ní kábíyèsí ọba òye kan pé ọmọ wa tó ń ṣe dáadáa yìí, tó lọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀ sí gbàdúrà yìí, ẹ bá wa mú wa, ẹjá fi oyè ká fi gbé lárugẹ, ká fi tì síwájú. Tí mo lọ́jọ́ náà lọ, Ọlọ́run ló ní pé wọn ò ní rúkú mi wálé ńjọ́ náà lọ. Mo rántí pé aṣọ white kan ni mo wọ̀, lace white mo wọ̀ ńjọ́ náà lọ. Aṣọ yẹn ó di ọ̀tá mi wálé ní níta. Aṣọ yẹn bá dé, wọ́n wọ aṣọ mi fún ọkọ ń bẹ.